Ṣe àdúrà fún wa kọ́wọ́ tí wàá máa lọ sókè. Bàbá ṣe ń rí jẹ sí ní owó ṣe máa dọ́wọ́ tí yín náà. Ẹ rán ọmọ sí mi, iye kíye tí bá fẹ́ sọ fún mi, kẹ́ rán ọmọ sí mi, màá ṣètò ẹ̀. Hello? Ẹ kéré, ẹ má worry. Èmi owó tèmi tún máa fi ràn á tún ju yẹn lọ, ẹ má worry. Ẹ ṣáà jẹ́ kó tètè wá sọ́dọ̀ mi. Èmi ó ti no, máa pè yín kí tó sùn, máa tún pè yín. Ok sister, ẹ ṣé. All right.
Kúkúrú ẹ̀dá sàn. Báwo ló ṣe wá rí báyìí tó múra dáadáa wá bá mi nulẹ̀? Ẹ́ ṣé ìwọ ọmọ yóò tiẹ̀ nírònú òní làákàyè bó ṣe jẹ́ pé tẹ̀fọ́ kó tiẹ̀ máa yálò lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ṣé o rí bó ṣe rí ni? Ẹ́ ìwà dójú ti ní ọmọ yìí. Káwọn ọ̀rẹ́ yẹn wá lè wà nínú ilé. Ẹ́ kó wá dé kó wá ní àǹtí mi, àǹtí mi orí burúkú kan. Wo bó ṣe rí, o ò ṣe rí mọ́yàn.
Ṣé mi lẹ́rọ̀ fọ nǹkan ìmúra rẹ̀ fẹ́ sọ? Ìmúra ẹ̀ lọ ń jẹ̀búrẹ́ yẹn. Swagalicious. Wọ́n rí bàtà pẹ̀lú ìró combination ni. Báàgì àti gèlè combination ni. Ìmúra ẹ̀ lọ ń jẹ̀búrẹ́ yẹn.
Náà lójú pẹ̀lú wọ̀kúwò òṣì tó wálé ayé ẹ̀ wá wọ̀ yìí. Ìwà mukú mẹ́kọ̀ọ́ ọmọ kékeré yìí. Ẹ́ o ò tiẹ̀ gbọ́n rárá, o ò gbọ́n, o ò ní làákàyè, ojú ò kì í tì ẹ́, ojú òun tí o ò ní tìjú lábẹ́ bó ti lè wù kó kéré mọ́. Ẹ́ ìwọ tó jáde láti ilé eré tó wá múra jágbàjàgbà láti odidi Ìjẹ̀bú lọ́hùn lọ́hùn wá sí Èkó dẹ̀ ró ìró.
Ẹ wo, èmi ṣáà ti gbọ́. Màámi ní pé kẹran wọn ní kí n kí wọn ní pé kẹ́dẹ̀ rán mi sáwọn. Ẹ wàá mú ẹ abẹ́rẹ́ sí ní sọ̀rọ̀ sí mi bífọ́ ìṣọ́ Ọlọ́run ẹ̀dá mi. Mo ti gbọ́, màá dé Ìjẹ̀bú, màá fẹjọ́ sùn màmí.
Bá a ṣe máa rán ẹ sí màmí náà, ṣé ibi ìmọ̀ àti rán ẹ sí wọn ẹlẹ́nu gbọ́ ọ̀rọ̀ ó yá wọnú ilé lọ, wọnú ilé lọ, àfàìmọ̀ kó má sì máa kóòdù gan bọ̀. Ẹ́ gbogbo ṣe múra jágbajàgba, má kọ́jú sórí tí àtẹ̀mí o, máa fi fọ́ orí ẹ̀ dànù ni.
Jẹ́ n sáré lọ ibi tí mo wí fún ọ, mo ní pẹ́ dé.
Ẹ wo, ẹ wá ọ̀rẹ́, ṣàánú mi sórí ẹ bó ti ń lọ yìí, bá ń gbégi méjì dání fún wọn. Ọkàn ti rà lọ́wọ́ èmi náà, tí n bá gbé lọ fúnra mi wọn ò ní rà. Bóyá tó bá ń gbé lọ kó fà ìbárẹ̀ká ara ẹ̀ kó bá mi fi tà fún wọn. Ṣàánú mi torí Ọlọ́run, kí mi lọ́kàn tiẹ̀ rówó kí n rówó fi jẹun.
Ahmed, kí n bẹ́ẹ̀ tagi ló dé sọ́ di nǹkan bàbàrà. Kí la jọ rẹ̀ fún tí màá lè bọ́ sí.
O ṣe gan ni ṣe náà dá.
Ẹ̀ṣẹ̀ bọ̀ jáde.
Rà rà.
Mò ń bọ̀.
Ẹlẹ. Ilẹ̀ kúṣẹ́ ẹ̀yìn àríkẹ́ wo ẹ̀yìn abọ́ yìí bá ń fi ránjọ lọ́dọ̀ ya Akimu. Wàá sọ fún ya Akimu pé mo ní kó má pẹ́ dé àsàlátù lálẹ́ yìí tó yà àsàlátù.
Níbo lọmọ ìwà fipá kí ni mo ní ó bẹ́ẹ̀ lọ́dọ̀ gbà lọ. Àríkẹ́! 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 Ah, burúkú ìyá jọmọ ìlé mi. Àríkẹ́! Àfà! Àfà! Àfà!
Ìyá wa, ẹ lẹ.
Ṣé o bá mi ráríkẹ́?
Àríkẹ́, ẹ̀mí mo rán lóúnjẹ. Mo ní ká mi ránjẹ lọ́dọ̀ ya Akimu.
Ká dáa fún ọ. Ọláyà láti ṣí lọ́nu iṣẹ́ tèmi ní kò ṣe fẹ́ mi, ká dáa fún ọ. Mo lórí ibú yìí. Ṣé mo kọ́ bẹ́ẹ̀ ni?
Ìyá wa, ẹ wò, ẹ ní sùúrù, ẹ má bínú torí Ọlọ́run. Mo kàn wọ́n pé mi ránjẹ lọ́dọ̀ ya Akimu ni.
Àwọn pẹ̀lú sọ̀n jàre. Ṣé wọ́n máa ń sun ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Ẹ́ báàdé yìí táyì wí sí wà kọ́lẹ̀kẹ̀ sọ́rùn.
Wà ló ń fa ó ń fa ihun tó ń fọ́ láti jẹ́ iná tí ètò jámọ́ ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ lọ́nkàn tí ò bá gbé á dẹ̀ pàtì á ṣe mí. Bẹ́ẹ̀ bá gbèlú onílù, jẹ́ kí n sọ fún ẹ, tí ìlú yóò bá ti ba lára mu, tí ò bá ti gbé, kó padà síbi tó ti ń bọ̀. Kì í ṣọ̀ràn yan o, kì í ṣọ̀ràn bọ́dẹ̀ ṣé ìwé inú ẹ ń bí mi tí bá dẹ̀ bu ẹ báyìí, tí bá bu ẹ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Àbí ẹlẹ́sùn ọmọ yín ṣe lásán lẹ́dẹ̀ wàá sọ di.
Tí mi mọ̀ pé mo mọ̀ pé mi ẹ̀ ń bí mi ṣá, ó ẹ̀ ń bí mi, ẹ̀ ń bí mi. Bàbá ìwọ lòun wá tó ń wọ́ gbá kiri. Ṣaṣọ náà ń pè tó wọ̀ ẹ́ tẹ́lẹ̀, aṣọ tá a fọ́kọ̀tẹ̀ fọ́kọ̀ tó mẹ́rin rí, aṣọ náà ń pè tó wọ̀ yìí. Wá kóṣìlò burúkú jájà tí òun náà lójú àpàtẹ mátà yẹn, ó kógi kalẹ̀ ọ̀rọ̀ nígbà kọ́kọ́ abẹ. Gbogbo àwọn ẹgbẹ́ tẹ́jọ́ ń tagi wìtìwìtì náà ń bọ̀ wọ́n akúdùnú òpònú aláìní làákàyè atọ́kùn má pọ̀ ẹ̀dá mọ̀nà òun má lọ. Bí o bá tiẹ̀ ń ṣe nǹkan kan tí o bá gbé á wà ní ìṣe irọ́ ni tiẹ̀ lẹ́kọ̀ọ́ mọ́ mi pẹ́ kó tó dé wá bá mi kí ni mo jẹ́ ẹ lọ́rùn. Mo náà dé wá bá mi òpònú tí ò mẹ́ni yí padà pàṣẹ mi tí ó lọ jíṣẹ́ oníṣẹ́ bí ẹ̀ ò lè gbọ́.
Àáfà, àáfà, àáfà Ahmed. Ah, kábíyèsí Ọlọ́run. Ah, kí ló fàrònú tó tó yìí? Gbogbo sòrò tẹni Ọlọ́run ti fi hàn wá. Kò sí ohun rere kan tí ó jáde nílé ayé tí ò ní tinú iná wá. Ẹ̀yin ẹ wò ó, gbogbo ayé ló nífẹ̀ẹ́ sí gold. Wọ́n á ní mo fẹ́ ra gold, mo fẹ́ ra gold. Inú iná ni gold ti jáde wá. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa náírà tá à ń ná Nàìjíríà wá ń bí. Inú iná ló ti jáde wá. Àwọn èèyàn sọ̀rọ̀ wọn ní hard currency, hard currency, nítorí pé à ń sọ̀rọ̀ nípa dọ́là, à ń sọ̀rọ̀ nípa pa. Inú iná ló ti jáde wá. Kò sí ohunkóhun láyé yìí tó máa dáa tí ò kọ́kọ́ ní ìṣòro. Àáfà Ahmed, ẹ má ronú jù o. Ẹ ti gbọ́ ohun tí mò ń bá yín sọ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Kò sí ìṣòro tó dé bẹ́ẹ̀dá tí ò kí ń borí. Tèmi ti wá nígbàgbọ́ pé ẹ ti borí ìṣòro. Àáfà Ahmed, àbí ẹ mọ̀ pé tọ́rọ̀ bá dà báyìí, èèyàn gbàwẹ̀, ẹ gbọ́, ẹ wọlé alúà, tó túmọ̀ sí pé ẹ wà ní ìsera láti bẹ́lẹ́dà yín sọ̀rọ̀. Nípa tí ṣe báyìí, Ọlọ́run á gbàdúrà èèyàn. Ìṣòro yín ò tí pọ̀ jù o. Àáfà Ahmed, ẹ gbàdúrà, nítorí pé àdúrà ní ọ̀pá múmìnì. Àáfà Ahmed, ẹ sọkàn gírí, ìrònú ò san gbèsè. Èmi nígbàgbọ́ yìí pé ohun tó bá dáa ó ń fàdúrà, ohun tó kù díẹ̀ káàtó ó ń fàdúrà. Àdúrà yín ti gbà, ẹ túraká. Àáfà, ẹ túraká.
Sórí owó tí mo kó fún ẹ yẹn, kó mí ìṣọ̀pọ̀ lọ fọwọ́ mọ́tò ní gáràjì ni o. Ṣé òun gbọ́ mi ń sìn? Kó má yẹ pé àwọn mọ́tò sọ́ọ̀lẹ̀ yẹn ló fẹ́ lọ́wọ́ tó bá jí ẹ gbé oṣù oríire ni ìyẹn ò kàn mí o.
Àǹtí mi, wọ́n máa fún èmi ní owó kí n lè lọ fi gara ní Ìjẹ̀bú fọ ṣé mo ṣe dènà dà. Àǹtí mi, ó yẹ kó máa rí wáyé má mi nìkan ẹ fún owó.
Ládùúgbò owó tí mo kó fún ẹ tó wà nù báàgì ẹ̀yìn, so ìyẹn ò tí ì tó ẹ. Ṣé o rò pé mò ń gbígi owó síbí báyìí ni? Ẹ wo, mò ń ṣiṣẹ́ kí n tó rí owó ni, mò ń ṣiṣẹ́ takuntakun, mò ń ṣiṣẹ́ kárakára kí n tó rówó ni. Anything tí bá dẹ̀ ti fún ẹ, gbọ́dọ̀ máa appreciate ẹ ni. Ṣó ti gbọ́ mi?
Mo ti gbọ́, àmọ́ èyẹ kó máa lọ wá yẹn o, èyẹ kó máa lọ wá yẹn láti gbà mo ti dé kán lè mọ̀ for years mo lọ́dọ̀ àǹtí mi ní Èkó kí n lè lọ bùgà fọ à àǹtí mi ó ti yàtọ̀ gan o, ṣọkàn mi fo ṣe bá ọmọ bàbá olówó ẹ̀wọ̀n sọ pé so èsì wàhálà ṣé wọn bá ṣe ń jìnrìn fún mi ẹ̀wọ̀n fún mi gan ti di big girl, mo ti di big girl now, àbó ojú ti tẹ́lẹ̀ ẹ̀ fi ń wò mí ni.
And mind you, irú ring wèrè wo ló gbé sọ́wọ́ yìí?
Ẹ máa wà àǹtí mi ṣá, nǹkan lè sọ pé bí akún ẹja ni ring ẹ bá ṣe ń wò é, àìmọye iṣẹ́ náà mi ṣe ẹni bá ṣe bó lórí burúkú lásán kó ṣe àwọn ọ̀rẹ́ ẹ̀gọ́ yìí ló bá ń bá fọ́ọ̀mù orí burúkú kí bá fi gbá wá ìṣọ́ wọn máa jẹ́ ẹ̀pẹ̀.
Ìwọ ọmọ ìwọ tí fi gbogbo àwọn local life yìí sílẹ̀ ẹ́ wá aṣọ ní gbogbo wèrè tó gbé sọ́wọ́ yìí, tí wọ́n bá rí ní ọwọ́ ẹ̀ ní Èkó àbí tó bá lọ fi perform tó lọ fi gbáyàn, Wàá máa jẹ pìtìpìtì ìyá o. Wọ́n á lù ẹ́ lálùdójú bolẹ̀ ni, wọ́n á nà ẹ́ bí kò kú. Tó bá wá lù ẹ́ tán, tó bá tún wá sọ wípé o ní àǹtí kan sí Èkó fún ọlá, màá tún dìde ìjà tì ẹ́, màá dìde ogun gidi tì ẹ́. Màá tún ní kó tún máa tún ẹlù lójú mi, mo fẹ́ máa wò ẹ́. Sórí gbogbo àwọn òṣì tó fi sọ́wọ́ yìí, ìlú yín náà ni kò ti lọ máa lò ó. Kó o gbọ́dọ̀ ló lè kó lé ń bíbá yìí, tó bá lò nítójú ẹ̀ bá rí kó fara mọ́.
Èmi ti gbọ́ ṣá, èmi ti gbọ́ ẹjọ́ ẹ kọ́. Ṣé ṣùgbọ́n ẹ dẹ́kọ̀ rẹ sọ àwọn dí adékòdèrè tẹ́lẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀ náà ṣe rúùtù jẹ̀bú rẹ̀ wá sọ pé mi múra kan locality.
Gbẹ̀nu ẹ̀ sọ̀hún, èmi adékòdèrè, ó rí pé o gọ̀, o mọ̀rọ̀ sọ. Èmi dékòdèrè, èmi tó yẹ pé mọ́mí mi sọ fún mi pé Lẹ́kí làwọn bí mi sí, tó sọ fún mi pé Lẹ́kí phase one gangan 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 làwọn bí mi sí, ìwọ wọn sọ pé mi dékòdèrè. Ah, wá tiẹ̀ gbọ́nà, ìjọ òwò tiẹ̀ ní gbogbo èdè burúkú, èdè òwèrè tó máa ń fọ̀n lẹ́nu yẹn, ìjọ òun gan ló fẹ́ change ẹ̀. Ẹ̀ ní làákàyè kó tiẹ̀ rò pé èèyàn máa ń yí ohun padà.
Ẹ wo.
Wọ́n fokùn di àwọn ẹ̀ ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ náà ṣẹ̀ṣẹ̀ di adékòdèrè, ṣebí ìgbà ẹ wá ń jẹ.
Orí ẹ bàjẹ́, mi dákúdé, mo dádé kòdèrè wọ mọ́tò tó bá dẹ̀ kidnap ẹ̀, problem tiẹ̀. Ó yá yá, wá máa lọ, wá máa lọ, wá máa lọ.
Ìwọ náà ṣáà mọ bí ìlú ṣe rí, okay? So 300,000 tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, kó fún sister kó ń bá máa manage ẹ̀ náà for now. Anytime tó bá ti pé owó yẹn fìrò, kó jẹ́ kí n mọ̀, máa fi sí fún wọn. Now, this is very important, very very important. Tọ́jú sister o.
Okay, uncle.
Tó bá tọ́jú wọn, sórí ẹnu tó bá fi ṣàdúrà fún ẹ, ó máa ṣẹ mọ́ ẹ lára. Torí àdúrà, irú àdúrà bẹ́ẹ̀ yẹn àti inú ló ti wá. Torí tí wọn bá dùn, ìdùnnú yẹn náà máa fi ṣàdúrà fún ẹ. So tọ́jú wọn.
Mo ti gbọ́, sir.
Tó like I said, tí owó yẹn ò bá tó, padà wá bá mi.
Ẹ ṣé gan, uncle, mo really appreciate yín gan. Ọwọ́ yá máa ròkè o, ẹ ṣé, máa pẹ́ fún mi gan. So uncle, nínú owó tẹ́ fún mi, ṣé mo lè ná nú ẹ̀ ṣá?
Má yọ nínú ẹ̀. Tó bá need owó, kó wá bá mi. Ṣe kó kọ sílẹ̀ owó wọn tó bá need, kó wá bá mi, máa fún ẹ ní tiẹ̀ lọ́tọ̀.
Yes, sir. Ẹ ṣé mo lè mú list tèmi náà tí mo need wá lọ́la? Thank you, uncle.
Anytime.
God bless you.
Kò sígbà tó dé tó bẹ́ mi.
Ẹ ṣé gan, mo really appreciate it.
No, don't worry.
Thank you so much, sir. Kó ẹ jẹ́ kí n tètè máa lọ, ṣé mo pé owó tí mo gbé pọ̀ kó má lọ di pé àwọn boys máa lọ attack èèyàn lọ́nà, ṣé gbọ́?
No attack kẹ̀. Tó bá ti dé sàlẹ̀, kó sọ fún Rasaq, ìta ń pè láàrọ̀ SK yẹn, ní mo ní kó gbé ẹ délé kó ń pẹ́ padà wá.
Thank you, sir.
Kò sẹ́ni tí ò mẹ́kun. Sọ fún Rasaq lémi mo ní kó gbé ẹ délé.
I trust you, uncle.
Of course.
Kenny, nice day, sir.
Yeah, take care.
All right.
Ó ti wà pa ẹ́.
Yeah, okay, sir.
Kò kí sister mi.
Wọ́n gbọ́, sir. Ẹ ṣé gan, sir.
Yeah.
My honourable, bàbá wọn lé yín ni wọn lè bá yín Ọlọ́run.
Kò dágìrì ẹkùn. Àbí lójú kọ̀lọ̀kọ̀lọ̀ kí ládìí ẹ lè ṣe?
Òótọ́ lẹ sọ, bàbá.
Kò sí.
Arákùnrin, ibi sọ mi lọ, ta ni ẹ? Ibi sọ ti wá ẹ, kí ló rọ ọkọ ẹ? Wọ́n dẹ̀ ń bọ̀ àyà òkú ẹ, wọ́n dẹ̀ wọnú ilé yìí, káwọn ọ̀tún káwọn òsì mọ́ mi wù ẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ ní sùúrù fún mi o. Ẹ jẹ́ kí n wọlé yìí náà. Láti ìjẹjẹ ni mo ti wà ní ìsìrárò, mo ti wà ní ìsìrá tí mo ti ń gbàwẹ̀, tí mo ń gbàdúrà. Ìpele kan tó mi kù mí kù ó ní kí n wọnú ilé kọ́rọ̀ mi lè dayọ̀.
Ọ̀rọ̀ ò ní dayọ̀. Tó ń bọ̀ wọ́n padà ká lọ bèrè lọ́wọ́ bàbá lákù bàbá ẹni. Kò sẹ́ni tó gbàdúrà nínú ilé yìí rí tó ráyè débi tó dé yìí kádà tó tẹ́rí wọnú ilé yìí. Kò ṣẹlẹ̀ nínú ìdílé yìí rí. Kò dẹ̀ ní ṣẹlẹ̀ látòrí tẹ ó ní wọ́ bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n wọlé.
Wọ́n bá wọ́ bẹ́ẹ̀. Padà padà.
Torí àfa Abdul Ahmed òun la ṣe organize ìjòkó yìí láti torí ẹ̀ jòkó, nítorí wípé mo nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run wípé wọn ò ní fi àfa Abdul Ahmed bú Islam. Nítorí kí wọ́n má fi àfa Abdul Ahmed bú Islam, bí sòrò ẹ̀dá bá ṣe le tó, ó ń tásìkò tó fẹ́ gbà nù. Àmọ́ bẹ́ẹ̀ yóò bá láfaradà, yóò bomi ayé lọ. Kí wọ́n má bàa fi àfa Abdul Ahmed bú Islam láti fẹ́ organize àdúrà yìí. Kọ́lọ́n kó wọlé ànábi lọ́dọ̀ lọ, a sì ṣe fún yẹn kó má gbà. Mo gbà pé sòrò rẹ̀ ti tán látòní lọ. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa qul astaghfiru rabbakum innahu kana ghaffar. Yursilis samaa alaykum midrara wa yumdidukum bi amwali wa banina wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anharan. Ma lakum la tarjuna lillahi waqaran wa qad ahlakakum atwara. Astaghfirullah al-azim, la ilaha illallah, alhamdulillah, la ilaha illallah, Allah, la ilaha illallah, Allah, la ilaha illallah, Allah, la ilaha illallah, la ilaha illallah, Allah, la ilaha illallah, la ilaha illallah, Allah, la ilaha illallah. إلهي بما غفت المجرمين بباب أبوك في ترابك يا الله.
La ilaha illallah, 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 la ilaha illallah.
Ǹlẹ́ o, òjíṣẹ́ Ọlọ́run alààyè ọ̀gá ògo jùlọ, àánú lorúkọ mi, ẹ̀dá pàtàkì kan tó ń bá àwọn ènìyàn kọ̀ọ̀kan tí Olódùmarè ṣànílé ayé gbé. Gbogbo igbe rẹ àti àdúrà àwọn ènìyàn rẹ ló ń ta Olódùmarè Ọlọ́run ọ̀gá ògo létí àti àwa òjíṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n àdúrà rẹ ò lè gbà nítorí pé kòròfo òun lẹni tẹ́ ń gbàdúrà lé lórí. Gbogbo ẹ̀dá tó bá sì jẹ́ kòròfo láyé, kò sí bá a ti ṣe lè gbàdúrà fún wọn tó, àdúrà kì í gbà lórí wọn. Irú àwọn ẹ̀dá wọ̀nyí, àwọn ni wọn kì í fi àdúrà yin àwọn aládùúrà. Kò sí irú ẹ̀sìn tí wọ́n lè wà láyé, kò sí irú abẹ́ àwọn alágbára tí wọ́n lè wà láyé. Bí wọ́n bá kékékéké, bí wọ́n bá fi gbogbo ọjọ́ gbààwẹ̀, tí wọ́n fi gbogbo ọdún gbàdúrà fún wọn, àdúrà kì í gbà lórí wọn nítorí pé kòròfo ni wọ́n ń ṣe. Àwọn wọ̀nyí la fi ń gan àwọn ẹ̀sìn, la fi ń gan àwọn alágbára, la fi ń gan àwọn wàlíyì Ọlọ́run. Báwọn wàlíyì bá lù kán gbàdúrà kan làágùn tó, asán bá ń sá ni, nítorí pé kòròfo ni wọ́n ń ṣe.
Ǹlẹ́ o, ìrẹ́ òjíṣẹ́ Elédùmarè àánú, kí ni tá a lè ṣe fún arákùnrin yìí tí àdúrà rẹ̀ ó fi gbà, tí wọ́n fi ní fi bú Islam?
O ṣeun. Ibi tó o bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé níbo ni ìṣòro rẹ ti wá. Jẹ́ n kọ́kọ́ mú ẹ̀rìn díẹ̀ láti mọ ìdí àti ibi tí ogun ẹ̀ ti bẹ̀rẹ̀.
Ọdún ayọ̀ lọ́dún yìí, ire ọmọ wọlé.
Ẹ kúṣẹ́ o. Ẹ kúṣẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ jọ, ṣé ibi ni agboolé Olóròdé?
Ibẹ̀ náà lẹ wá yìí.
Ọ̀dà, ẹ jọ, Ahmed Esubiyi ni mo béèrè.
Ahmed Esubiyi, ilé wọn nù. Ìyá Ahmed, ìyá Ahmed.
Mò ń bọ̀, ṣó ti ṣe tán ni?
Mo ń ṣe lọ ni wọ́n ń wá o.
Ó ti ṣe tán.
Ìyá wa o, ẹ lẹ́ ẹ ra o. Ẹ̀yin ni ìyá Ahmed Esubiyi?
Èmi ni, èmi ni.
Ọ̀dà bá ṣe rí, àwa máa ń pín lẹ́tà káàkiri ni. Ìjọba àpapọ̀ òun ló fi ìwé ìránṣẹ́ sí ọmọ yín Ahmed látàrí ìdánwò tó ṣe nílùú Èkó. Wọn ní ó pegedé, ó fi gbọ̀rọ̀ jẹ́ka. Torí ìdí èyí náà wá Pẹnu pọ̀ wípé kó wá kàwé nílùú ọba.
Ibo? Ìlú ọba?
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Ahmed, ìlú ọba. Ahmed, Ahmed, bóde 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 bóde, bọ̀bọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀, ó ní ọmọ mi ni Ahmed ni.
Ìwọ la Ahmed.
Òun ni.
Ẹ o kú oríire, ìwé tí wọ́n fi ránṣẹ́ sí ọ rèé.
Ìlú ọba.
Màmí, wọ́n ní mo fẹ́ lọ kàwé lóyìnbó.
Ṣé o tọ́ wí ni?
Bẹ́ẹ̀ni. Ọlọ́run
Ẹ jọ, ibo ni abúlé Sàlàkọ́ wà?
Ah, ibi tó wà ní, ẹ jẹ́ kí n júwèé bẹ̀ fún yín.
Níbo ni?
Ẹ báyìí lẹ máa gbà. Ó yá. Ẹ ṣe máa gbé
Ẹ kú oríire o, ń máa gbé lọ ni.
Ẹ ṣé o.
Ẹ kú oríire, àwọn lẹ́tà pọ̀. Kan náà jẹ́ Làpá Bukki Hasan ní Sàlàkọ́.
Ẹ wo, bẹ́ẹ̀ bá ti lọ báyìí, ẹ wò, ẹ gbà báyìí báyìí, ẹ gbà, ẹ wò ọ̀nà tẹ́ ẹ gbà ní, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Ẹ jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ yà sọ́wọ́ apá àlàáfíà. Gbogbo ará abúlé, ọmọ mi rè lóyìnbó, mo kú oríire, oríire ńlá ni.
Ẹ kú oríire.
Oríire ni o.
Oríire ńlá ni. Ṣùgbọ́n ìyá Ahmed.
Ire náà dẹ̀ kárí.
Àmín. Àwọn àgbà sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní bíṣu ẹni bá ta àáfọ́ọ̀bù jẹ ni, àti pé ọmọ aráyé burú.
Wo àwọn tó sọ̀rọ̀ náà tún sọ, wọ́n ní inú ẹni ò ní dùn ká pa mọ́ra. Inú mi dùn, mi ò gbọ́dọ̀ pa. Ẹ wo ẹyẹ ẹyàn, ọmọ mi rè ìlú ọba lọ́rẹ̀ kàwé. Bọ̀bọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀, ẹ iná ìlú ọba o, ọmọ mi lọ ìlú ọba lọ́rẹ̀ kàwé. Èmi kẹ̀, èmi lọ lọ́pẹ́, èmi lọ lóríire, èmi lọ lóríire o, oríire. Ah, ibi ilẹ̀ wà ìyá.
Ẹbí mo wà tí mo rìn.
Ìyá, ẹ kú oríire, ẹ kú oríire. Iṣẹ́ Ahmed ṣojú yín, gbogbo òṣì ẹ̀ yòókù ló máa ṣojú ẹ̀mí yín.
Àṣẹ.
Wọ́n ti ní ká Ahmed ní ìṣòlù ọba kó lọ́ọ́ kàwé. Ìdánwò tó lọ rèé ṣe lẹ́kọ̀ọ́, ṣé ẹ gbàgbé? Èsì tó mú wá ni wípé kó wá lu ọba, kó wá lọ kàwé.
Ìlú ọba, èsì ìdánwò rẹ̀ ti bóyá. Mo dúpẹ́, mo dúpẹ́, jàgínní jàgínní. Ahmed ọmọ Èṣùbì Ìṣọ̀lá ò máa sùn lọ́rùn.
Kò sùn.
Wọ́n ti lóko ọlọ́mọ ń sùn lóòótọ́. Mo rá bàbà, mo rá bàbà.
Dúpẹ́ dúpẹ́.
Mo dúpẹ́, orí rẹ̀ sọ̀rọ̀, ó wá ní ṣíṣe o. Ó kẹrù, ó kẹrù wálé o, ò ní rí wàhálà o.
Àmín, àmín.
Ó sì ní rí dà o. Dákun má bẹ́ẹ̀ bójá lọ́hùn o, jẹ́jẹ́jẹ́ ni ó máa ṣe o. Ó kú oríire o.
Ẹ wo, à ń bọ̀.
Ọmọ ọlọ́kadà, kú oríire. Ayọ̀ rẹ o, abara chinchin. Mo dúpẹ́. Olúwa ṣé mo ṣe o, ohun ayọ̀ ńlẹ̀ wa adúpẹ́. Ìbà kọ́dà, ìbà ṣẹ̀dá, ibẹ̀ yẹ àgbààgbà 16 tí bẹ́ẹ̀ ló tún fẹ́. Torí Ahmed ọmọ Èṣù bí yìí mẹ́wàá yàn yìí o. Ibikíbi tó bá wà bẹ́ẹ̀ kẹ́lẹ́ dàrí oṣù ètètè. Kó wá jẹ́ mi ní o, nítorí ògbóró lọ́mọ ní fún. Alùgòdògòdò nípa àgbà. Ó yá, arúmọ̀gàlẹ̀. Abẹ́rẹ́ kan kì í kọ́ wọn aṣọ. Bàdá bá sì dórí àbá ń pohùn dání. Ó yá pápápá ẹ tán. Mẹ́bí kádàrá rẹ̀ náà ní bẹ́ẹ̀ wájú mi. Ó dábàá wọn.
Wọ́n sì wà ránṣẹ́ báyìí. Ó yá ẹ̀yin ajogun ayé o. Ìwọ ilẹ̀ yìí mo fẹ́ bọ́ pín un lẹ́yìn. Nítorí Ahmed ni o, yóò rè ìlú èbó, ìlú aláwọ̀ funfun, káwọn tó kù ó máa wá garùn. Ó dá báwọn nítorí rẹ̀ nìkan wọn ìdálé ayé tó. Ìwọ ilẹ̀ Álímì lórúkọ sílẹ̀ ń yẹ o. Ọ̀rọ̀ tó kété bá sì balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Ó yá ọ̀pá yàkàtà. Ó yá máa lọ bá wọn. Ó kárí la. Tó ń odó kan bá wá dé ìtúnrọrùn mọ́ o. Ibi tó máa gbénu títí láéláé, kádàrá rẹ bí ó wà nù, ibi ó ti lọ lóyìnbó nù. Ta ní jọ́dí apẹ̀rẹ̀ wájú ọ̀dà apẹ̀rẹ̀ ẹ̀ aláòdì ọmọ.
Allahu Akbar.
Òjíṣẹ́ Ọlọ́run alààyè ọ̀gá ògo, ṣé ìwọ náà ti rí ibi tí ìdààmú ẹ̀ ti wá? Orí ibi tó gun ẹ̀ ti bẹ̀rẹ̀, orí pé àlùbáríkà ti ń bẹ nínú ayé rẹ̀ gan-an láti sìn wọnú ihò ilẹ̀ lọ. Láìsí àlùbáríkà lára ẹ̀dá ènìyàn, èmi àánú ò lè débẹ̀. Torí ibi tálùbáríkà ò bá sí, àánú kì í bá wọn gbé, àánú kì í bá wọn jẹ, àánú kì í bá wọn mu. Wọ́n ó máa rìn, wọ́n ó máa rìn, wọ́n ó máa rìn, wọ́n ó máa rìn rè gbé orí inú ayé ni. Bí wọ́n ṣẹ́gi, asán bá ń sá, bí wọ́n ta omi, kò sí ní tí wọ́n lè dá ọwọ́ wọn lẹ́nu ayé tí yóò yọrí sí rere, nítorí pé àlùbáríkà ti fi wọ́n sílẹ̀, àánú ò sì ní bá wọn gbé. Wò mí, ibi tí iṣẹ́ kù sí fún ọ láti ṣe, tó o bá fẹ́ gba oríyìn, tó o sì fẹ́ kí wọ́n fi ọkùnrin bú Ìsìláàmù, ká sì ti ara arákùnrin pọ́n Ìsìláàmù lé, ó pe àlùbáríkà padà sínú àgọ́ ara rẹ ni.
A dúpẹ́ fún Ọlọ́run. Àmì tá a rí fi yé wa yí pé ká tọrọ àlùbáríkà fún àlùfáà wa Abdul Ahmed, nítorí pé àlùbáríkà ló kàn. Bí àlùbáríkà ò bá sì wọlé alẹ́ iye èèyàn kò lè rí àánú, kò lè rí gbogbo nǹkan. Ọlọ́run kó mọ́sá wọlé àná lọ́dọ̀ kó bá fún àfa Ahmed ní àlùbáríkà. Allahumma barik lana ya Allah, Allahumma barik alayka ya Hamedi, Allahumma barik alayka ya Allah, barik lana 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 ya Allah.
Allahu Akbar. Mo rí i pé èèyàn kan bíi ibi tèmi ó wọlé sí mi lára.
Allahu Akbar, Allahu Akbar. Èyí tí àfáà Abdul Ahmed sọ yìí, a nígbàgbọ́ àdúrà àfáà Abdul Ahmed ti gbà. Àlùbáríkà tá a ṣe Ọlọ́run ti tẹ́wọ́ gbà á. Nígbà tí èèyàn bá wá ní àlùbáríkà tán, èyí tí ń jẹ́ kí á rí sáyìn àlùbáríkà lára èèyàn, òun náà ní àánú. Nísìnyí àwọn abẹ́rẹ́ sí í pe Ọlọ́run fún àfáà Abdul Ahmed. Mo nígbàgbọ́ ó ti rí bẹ́ẹ̀, yóò ṣaláì rí bẹ́ẹ̀, kì í sọ̀rọ̀ tọ́lọ́run. Ọmọ ènìyàn tí sàṣetì, àmọ́ tá a bá ti bè tọ́lọ́ bá ti fẹ́ ṣe ṣiṣẹ́ tọ́lọ́ ni. Ọlọ́run kó wọlé àdébí lọ́dọ̀ Ọlọ́run kó bá ara àánú sí i nísinsìnyí. Auzubillahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, Allahu Latifu bi ibadihi yarzuqu man yasha wa huwal qawiyyul aziz. Latifu ya Allah, ya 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 Latifu ya Allah.
Pẹ̀lẹ́. Ìpele tàbí àkàsọ̀ ni àdúrà ẹ̀dá láyé. Bí a bá ti ń bọ́ sí ìpele kan la tún ń gun ìpele kan. Ṣe orí yàrá tí èmi àánú mú ẹ wọ̀ yìí, yàrá gbígbà àdúrà ni o, ibi tí àdúrà ẹ̀dá ti ń gbà pátápátá tí kì í tún sí ìṣòro kan mọ́. Èyí tó túmọ̀ sí pé o ti gun ìpele, o sì ti dé ibi tó dára láti bẹ̀rẹ̀ fún àdúrà. Sórí bó ṣe wá dúró yìí, o ò ní ju òní mọ́júmọ́ ọ̀la lọ nínú ilé yìí, nínú yàrá àdúrà yìí. Gbogbo ohun tó o fẹ́ láyé pátápátá, gbogbo ohun tó wù ọ́ lọ́kàn pátápátá, gbogbo ohun tó o mọ̀ tó jẹ́ ìṣòro ẹ tàbí ìdààmú tàbí ohun tí ọ̀tá ti gbìn sínú ilé ayé ẹ, a ní èyí tó ń yọ ẹ́ lẹ́nu tó dàbí èpò búburú, bẹ̀rẹ̀ sí ní to gbogbo ẹ̀ fún Olódùmarè, kó o bẹ̀rẹ̀ sí ní fẹnu ara ẹ̀ sọ̀rọ̀, nítorí pé ẹnu ara ẹni la fi kọ́ mí jẹ mọ́. Ké tantan, má dúró, má rẹ̀wẹ̀sì, má ṣọ̀lẹ, torí pé èmi àánú ti wà pẹ̀lú ẹ ní yàrá gbígbàdúrà, kádùrà rẹ bá tètè lè gbà. Bẹ̀rẹ̀ sí ní béèrè kó o máa tọrọ.
Ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, ṣe máa ṣàánú fún mi o, àrùn jọba mi ní ọ̀nà mi jẹ́ ọ̀nà ọ̀nà mi jẹ́ ọ̀nà jẹ́ ìṣe rí o, olórí mi sókè o, ṣàánú fún mi o. Allahu ayu qayyum, Allahu ayu qayyum, Allahu ayu qayyum, la ilaha illallah. Allahu ayu qayyum, Allahu ayu qayyum, Allahu ayu qayyum, la ilaha illallah. Olúwa ṣàánú mi, tẹ́kọ̀ mọ́ra yẹn sí mi rántí kan mi, Olúwa ṣàánú fún mi, ṣàánú mi, Olúwa tẹ́kọ̀ mọ́ra yẹn ṣàánú mi, tẹ́kọ̀ mọ́ra yẹn sí mi rántí kan mi, Olúwa ṣàánú mi, ṣàánú mi, Olúwa tẹ́kọ̀ mọ́ra yẹn sí mi rántí kan mi, Olúwa ṣàánú mi jọ. Olúwa ṣàánú fún mi, ṣàánú mi, ṣàánú mi, Olúwa tẹ́kọ̀ mọ́ra yẹn ṣàánú mi, Olúwa ṣàánú fún mi, ṣàánú mi, ṣàánú mi, Olúwa ṣàánú.
Èmi ni ìrántí ọ̀kan pàtàkì nínú òjíṣẹ́ Olódùmarè. Èmi ni mo rán ẹ̀dá létí láti ṣoore fún ẹni tó bá yẹ kán ṣoore fún. Gbogbo àdúrà tó ń ṣe ló ń ta mí létí. Kì í ṣe pé mi ò gbọ́, àmọ́ mi ò kí ń dá ṣiṣẹ́ tí mi ò bá ti rí àánú àti àlùbáríkà lára ẹ̀dá, mi ì dá ṣiṣẹ́. Ṣùgbọ́n ní báyìí o, tí àlùbáríkà ti wà lára ẹ, tí àánú ti dára rẹ, èmi ìrántí mo ti ṣetán báyìí láti lọ bẹ̀rẹ̀ sí rán gbogbo àwọn olóore rẹ létí kí wọ́n lè ṣàánú fún ọ. Ṣùgbọ́n o, n tó o nílò ni wípé bẹ̀rẹ̀ sí ní gbàdúrà káwọn olóore rẹ gbogbo kán bẹ̀rẹ̀ sí ní wá ọ rí.
Ọmọ aráyé rántí mi sí rere. Olúwa ṣàánú mi, tẹ́kọ̀ ọmọ aráyé rántí mi sí rere. Olúwa ṣàánú mi, rántí mi sí rere.
Ẹ ní sùúrù náà. Ẹ ibi iṣẹ́ ti wá, ibi iṣẹ́ ti mi bọ̀, talent tójú ọ̀nà yìí fún yín gan. Àbẹ́ sì sọ fún yín pé kẹ́ wọ bí wá, talent ń béèrè gan.
Ẹ dákun, Ahmed la béèrè, òun ló lẹ́rù ọwọ́ mi yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ dákun torí Ọlọ́run, Ahmed là ń wá, òun ló sì lẹ́rù ọwọ́ mi. Ẹ wò, a ti ń wá káàkiri ti pẹ́, ọjọ́ ti pẹ́. Àwọn kan ló wá júwe fún wa pé ibi báyìí ló wà. Ṣé ìsìlẹ́rù tó bá lọ́wọ́ tèmi? Ó ti ń ní èmi lára ń tèmi. Bí n bá sì gbé fún un, àfàìmọ̀ kó lóore tèmi gan wá mi wá. Ẹ dákun, ẹ jẹ́ ń gbé fún un. Kí mi náà lè rorò rẹ kó lóore mi lè wọlé tán wá. Ẹ dákun, ẹ jẹ́ ń gbé fún un.
Bẹ́ẹ̀ ni, Ahmed ló lẹ́rù ọwọ́ ti tèmi yìí. Kódà gan òun gan lèmi gan wá, ẹrù yìí ti tọ́jọ́ mẹ́ta lọ́mọ ẹjọ́, ẹ jẹ́ kí n gbé fún un.
Ẹ wo, ẹ pa mi mọ́ jáde, gbogbo yín kàn ń ká bòròbòrò báyìí. Ṣé nǹkan tí mi ṣe máa ń yẹ bẹ́yìn obìnrin rìn nìyẹn o? Ṣáàmẹ́dì ní ni.
Gbé gbogbo irú ẹ sọ̀rọ̀ pápátá, ara pagba, èmi fàmífàmí apègbèje. Ọ̀n sọ fún yín pé bí yìí ṣe lè wá ní ẹ̀ẹ́dẹ̀ lè gbẹ́rù ọkọ̀ kan wá bí. Èmi tẹ́ ń wò yìí, èmi ní olùdènà tí ń bẹ́ ìgbésí ayé Ahmed. Ṣé ń gbọ́? Èmi ní òní jẹ́ kí gbogbo olórí Ahmed pátá kí ìṣòro ẹ̀kọ́ kan fámi.
Olùdènà.
Dèyí sẹ́yìn.
Jẹ́ ọlọ́run lọ.
Dèyí sẹ́yìn. Dèyí sẹ́yìn.
Kí ló dé? Báwo ni tiẹ̀ ṣe jẹ́ nínú ìgbésí ayé Ahmed gan?
Ahmed, dìde.
Ògbóni, ẹni ń béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Wọ́n ti mọ̀ pé Ahmed lókóṣó lè dáṣẹ́ yìí ṣe. Kí wọ́n kẹ́ ẹ̀ ṣe lónìyàn lèyí lè ń ká mi lónìyàn lèyí.
Ṣé òjíṣẹ́ Olódùmarè ni wọ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú aṣọ dúdú tó wọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, Ọlọ́run fáárẹ fáárẹ ló dá láṣọ dídú. Sọ́gbà òun ló dá láṣọ fífú. Òun fáárẹ fáárẹ ló dá láṣọ pípa pẹ̀lú. Wò mí dáadáa kó tún mi wò, jọ wò mí. Wò mí dáadáa kó tún mi wò. Ìránṣẹ́ Olódùmarè lè ń ká mi wá. Ó ní iṣẹ́ tí mo ń ṣe f'Olódùmarè kó wò mí. Iṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lÓlódùmarè gbé fún mi pé ẹnikẹ́ni tí ò bá ṣe iṣẹ́ yẹn làṣẹ yege kò lè wọnú ilé. Bẹ́ẹ̀ni.
Ẹ kí wá làwọn nǹkan tí wọ́n rí nínú ìgbésí ayé Ahmed tó òfin ní gba Ahmed láyè kó wọnú ilé?
Sọ́rí tọ́lọ́hun ọ̀tọ̀, àwọn tó gbéṣẹ́ fún mi ọ̀tọ̀. Sọ́gbọ́n kó tó mọ tèmi, àwọn lè gbéṣẹ́ fún mi máa jẹ́ kẹ́ kọ́kọ́ kojú ayé náà.
Ẹ jẹ́ kí n rí wọn.
Sọ́gbọ́n torí pé apá ẹ̀ ò káṣẹ́ lè wà lọ́wọ́ tèmi, àfọ̀gá ògbó fárẹ́fárẹ́ Olódùmarè. Ṣùgbọ́n wọ́n ẹ̀sẹ̀ yìí. Ẹ má bọ̀, ibi tẹ́ bá wọ̀ ẹ má bọ̀. Ṣẹ́gbọ́n ẹ̀yìn dé kẹ́sùn rẹ̀ tètè káwá jẹ́bi ni o tèmi. Kàtí wèrè tèkútẹ́lẹ́ o, ègúndílé ègúndílé káàbọ̀ ẹnì mi kéré wẹ́ o.
Èmi ègún ìdílé jẹ́jẹ́ ara mi ni mo jókòó mi síbi tẹ́lẹ̀dùmarè dá mi sí. Fúnra ara àwọn mọ̀lẹ́bí Ahmed ló pè mí sínú ayé ara wọn.
Tó láàárọ̀ yìí àrògbó ẹ̀bọ̀rà tí jẹ́ látọ̀ pa ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yè sẹ́jẹ̀ òbò ní mi sunmi kẹ́rù òbò ní mi ò ní mi sunmi láàárọ̀ yè ń sùn fún. Èṣù bíi lọ́wọ́ wájú rẹ lónìí o, ó wàá fẹ́ ìrànlọ́wọ́ rẹ, mo sì fẹ́ kó ràn lọ. Èṣù bí yìí o, láàróyè tí ó fún ọ lówó rèé, òun ni ó lọ sí wọ̀nrán bí ojúmọ́ rẹ ti mọ́ wá ní ògbòwò wá bá ọ.
Bàbá. Àṣẹ bàbá.
Àmọ́ ó bẹ́sù múlẹ̀ láàróyè o.
Kí lẹ́gùn mi ń ṣe tí ò fárọ̀ jù?
Epo tí ń bẹ ńlẹ̀ yóò ń ẹbọ ní o, ìrìgìlá wa gbàsà wọn láàárọ̀ ń ẹbọ. Omi tí ń bẹ ńlẹ̀ yóò ohun ẹbọ ní ṣe ìrìgìlá wa gbàsà àti róhun ẹbọ. Ọ̀yà mọ̀ bá a pé ohun tó o bá fẹ́ kọ́ ọ mọ̀ sọ fún Láàróyè.
Bàbá kò lè. Èmi èṣù bí mo dé o, láàárọ̀ yìí àrògbó ẹ̀bọra tí ń jẹ́ látọ̀ pa. Mo fẹ́ kó o fún mi ní owó, owó tí ó pọ̀ tó jẹ́ pé ní gbogbo ìlú gbogbo èèyàn máa yìn mí, wọ́n máa pè mí lọ́tún, wọ́n máa pè mí lọ́sìn, sì máa ṣe bùgà, ń máa ṣe bùgà, ń máa ṣe bùgẹ́. Èṣù láàlú gbogbo òdílé mi pátápátá ni wọ́n máa sìn ọ́, oyún inú, àṣẹ ìdí, gbogbo pátá ni wọ́n máa sìn ọ́, kò sí ìtí ọkọ̀ tó yà sọ pé òun ò ní sìn ọ́. Láàárọ̀ yìí àròbó jọ̀ọ́ dákun o, orí mi rèé o, orí mi rèé o, láàárọ̀ yìí àròbó gbà mí o, gbowó yìí wá kówó yìí kó pọ̀ yàtúrú, èmi ni èmi èṣù bí yìí wọ́n sìn ọ́.
Ẹni tí ó bá ti sin èṣù nínú ìdílé yín kò ní lówó lọ o, kò ní rí jẹ débi pé yóò rí mu. Bí bẹ́ẹ̀yàn bá jẹ tán ní máa mu, kò ní rí jẹ kò ní rí mu ni o. Tó o bá ń bẹ nípò àbísí kọ́ wá, tó o bá ń bẹ ní òròmì àwùsẹ̀ kọ́ ọmọ bọ̀. Kákásá mọ̀ ṣe á ṣe bẹ́ẹ̀, kákásá mọ̀ ṣe á ṣe bẹ́ẹ̀ o, èyí mò wí lò ní àṣẹ bẹ́ẹ̀ o.
Kákẹ́sẹ́
Kákásá mọ̀ ṣe á ṣe bẹ́ẹ̀.
Ó dáa, ìwọ ègún ìdílé tó ń bẹ nínú ìgbésí ayé Ahmed, mo pa á láṣẹ fún ẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run ọ̀gá ògo, pẹ̀lú àṣẹ ọba tó ká ẹ wéréké tó sọ ẹ lọ́jọ́ síbì kan, jáde lónìí pẹ̀lú àṣẹ iná, iná tí ń run ni tó dàbí ọmọ owó tí fọ́ àpáta wẹ́wẹ́. Àṣẹ iná ni mo fi sọ ẹ́ dànù, ni mo fi bá tiẹ̀ jọ yá parẹ́ dànù.
Ẹ Apá tẹ lè ká wọn yìí, ṣùgbọ́n apá tẹ ò lè kaṣẹ́ Ọlọ́run lára tèmi.
Ta ló tún kù?
Ẹlápẹ́ ẹ̀ka yìí ló máa ká, kò dẹ̀ ìtàn síbẹ̀, ó kù síbẹ̀.
Ẹ jẹ́ kí n rí i.
Bẹ́ẹ̀ ni ó kù síbẹ̀, ó kù síbẹ̀ nìbọn ń ró tòlà. Tó bá èpè ara ni o, ibikíbi tó bá wà kó wá jẹ́bi ho tèmi, èpè ara ni.
Èmi èpè ara ẹni fún ara mi, mo wà níbi tí Elédùmarè dá mi sí, ọba ọ̀gá ògo tí mò ń mí tí mò ń jẹ. Ahmed fúnra rẹ̀ ló fẹnu rẹ̀ pè mí, mo sì ti dé sínú ilé ayé ẹ̀.
Kí tó dé àtòdò sáré jọ jẹ. Wọ́n ló jẹ́ tó bá ti ṣe nǹkan púpọ̀ lọ́wọ́ máa lọ gbójú òṣì. Wọ́n ló jẹ́.
Torí pé oúnjẹ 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 tí ò kà bọ́, oúnjẹ tí ò kà bọ́, oúnjẹ tí ò ní yọ.
Báwo ni oúnjẹ báwo ló jọ kó níyọ? Báwo ló jọ kó níyọ? Báwo ló jọ kó níyọ?
Lójú tiẹ̀.
Lọ́dọ̀ oúnjẹ jọ kò níyọ, kò níyọ òṣì wo. Láì kó tọ̀ báwo ló jọ kó. Ìwọ ló jẹ́ ìwọ ni.
Àyẹ̀fẹ́ jọ̀ ní da. Àyẹ̀fẹ́ jọ̀ ní da. Sábẹ́sì kan wọ́n fún ọmọdé bá dìde wáyé.
Kò tí ì tètè. Àmọ́ ta ló wà ní jẹ́ǹjẹ́ yìí?
Ájúbẹ̀ lóyún.
Kàbírù ni ó jẹun o.
Ìpínlẹ̀ àbágbọ̀n, ìpínlẹ̀ àbágbọ̀n, ìpínlẹ̀ àbágbọ̀n. Èmi mo jẹ́, kò sí tó ṣẹlẹ̀. Ṣé kí bí pa mí sílẹ̀ ni? Òun ní gìtà, ẹ̀rí gìtà, ẹ̀rọ owó ná. Wàá gbóúnjẹ lọ ní mi ò ní jẹ. Ìpè ó lè mú mi, ìpínlẹ̀ àbágbọ̀n, ìpínlẹ̀ àbágbọ̀n.
Ahmed ló rán ni sóró òrò dé. Ẹ wá ní kòrò padà, mi ò lè padà, àjọ máa wà títí dọjọ́ ọkú ẹ̀ ni.
Ìwọ ìpè ara ẹni, èyí tó ń bẹ lórí ahọ́n Ahmed, èyí tó ń bẹ nú àgọ́ ara Ahmed, èyí tí Ahmed fi ń ja ara ẹ̀ lógun, àní tí ò fi rí ọ̀nà lọ tó lùdènà fi wà nú ayé ẹ̀ tí ò fi lè wọnú ilé àdúrà yìí. Àṣẹ kan la fi ń darí afẹ́fẹ́ o, àṣẹ kan la fi darí odò, àṣẹ kan la fi darí àpáta ńlá tó fi ń ṣayé pèsè, tó dàbí ọmọ owó tí fọ́ àpáta dànù. Ṣé gbé dànù?
Kò sí wàhálà.
Àkọ́ṣìkù.
Wọ́n yìí kú líbẹ̀.
Wọ́n ti kú líbẹ̀.
Wọ́n ṣòkòṣo wórí ṣe, wọ́n ṣe kejì wórí ṣe. Màá tó pè kẹta apá fún ẹ. Jẹ́ kí n tó sọ fún ẹ dáadáa, apá tẹ̀rẹ́ ẹ lè ka àwọn lè gbéṣẹ́ fún mi. Ṣùgbọ́n pápá tẹ ò lè kaṣẹ́ ọ̀gá ògo lára tèmi. Torí pé mi tó wò yìí, ara pa gba èmi fún àmì fún àmì máa pè gbèjé. Alòkóso tó kù máa pè wú ẹ. Àfọwọ́fà o! Súré tètè kọ́ bá bọ̀ wá bá mi.
Èmi àfọwọ́fà rèé tí mo jòkó síbi tí Elédùà dá mi sí, tí n ti ń jẹ tí n ti ń mu. Fúnra ara Ahmed ló pè mí sígbèsí ayé ẹ.
Ọ̀rẹ́ mi, wàá dúró dè mí lọ sáré yàgbẹ́ nílé. Sáré ń bọ̀ láti inú gbó látàrí ìṣọ̀pọ̀ fẹ́ yàgbẹ́ nílé ni. Torí bí tí gbẹ bá ti bẹ́ẹ̀ mi lèmi ti ń yà. Mò ń bọ̀, dúró dè mí, mò ń bọ̀.
Let me try gan. Ah, mommy! Mommy! Ah!
Kí ló ṣẹlẹ̀?
Mommy, ah,
Kí ló dé?
Ah!
Ìgbẹ́ lélẹ́yìí.
Ọrùn mọ́mí àwọn
Ṣé bá dẹ̀ rí pé mo ṣe fowó tún bíbá iṣẹ́ nítorí Ọlọ́run? Ẹni yóò máa ní gbé nǹkan ṣeré láyé ẹ̀kẹ́ báyìí. Mo ń bọ̀, má bínú, jẹ́ bẹ́ẹ̀ wá nǹkan tó kù.
Abẹ́ẹ̀rí bí ó sábàṣà sí. Ẹ wá ní kóun náà ṣe rere, kó kọ́lé kórí bá ti ṣe, kò lè ṣe dáadáa. Bí sì bá sì bó ṣe máa bá ní ayé rẹ̀ nu.
Ẹ ìwọ àfọwọ́fà, lónìí mo yọ ẹbí ẹni yọ jìgá kúrò ní ìgbésí ayé Ahmed, mo yọ ẹbí ẹni yọ ẹ̀gún kúrò nú ẹran ara tó ń roni, àní mo fọ́ gbogbo egungun Ahmed pátápátá, mo yọ ẹbí ẹni yọ mùdùnmúdùn kúrò nú egungun kúrò lára Ahmed. Jáde lọ! Ọ̀kan ṣì kù líbẹ̀.
Bọ́ bá ṣe tí wọ́n tán ò lè rí tèmi ṣe. Apá tẹ́lẹ̀ káwọn nítorí pé àṣẹ Olódùmarè ló fi ń ṣiṣẹ́. Àṣẹ Olódùmarè tí wọ́n dẹ̀ fi ń ṣiṣẹ́, òun lèmi fún àmì fún àmì fi ń ṣiṣẹ́ tèmi.
Mi ò ṣiṣẹ́ lásán, bẹ́ẹ̀ ènìyàn gbéṣẹ́ fún mi ò ní ṣe. Ṣùgbọ́n Ahmed tó ń wò yìí, ìdílé wọn kídìílé wọn kọkàn òṣòríire rí, kò dẹ̀ ní bẹ̀rẹ̀ lórí tẹ, kò dẹ̀ sádùá lẹ́lẹ́gbà fámẹ́ẹ̀dì tó lè wọnú ilé yìí. Nǹkan mẹ́ta tí mo ń sọ pé Ọlọ́run ọba ló pa mí láṣẹ pé kí n ní kápá lórí ẹ, ẹ̀dákẹ́dá tí ò bá ti ṣe nǹkan mẹ́ta ẹ̀ láṣẹ yege kò lè wọlé.
Ẹ ṣàlàyé kó jẹ́ kí n wo ohun tí ò ní jẹ́ kámẹ́ẹ̀dì wọnú ilé yìí lónìí.
Àkọ́kọ́, Ahmed tí wọ́n ń wò yìí, ó lé gbèsè paraku lámẹ́ẹ̀dì wa, ó ń jò nìyàn lé gbèsè tí rí tí ó tọ́jọ́ náà lé gbèsè béèrè lọ́wọ́.
Ahmed, olùdènà ló jẹ gbèsè, ó ló jẹ Ọlọ́run ní gbèsè. Gbogbo ẹnikẹ́ni tó bá sì jẹ Ọlọ́run ní gbèsè, wọn ò lè rí yàrá ìwọ. Ṣé lóòótọ́ ló jẹ Ọlọ́run ní gbèsè?
Ẹ wo, irọ́ ló pamọ́ mi o, irọ́ ló pamọ́ mi o, dada àwúrú mi ò ṣe, mi ò jẹ gbèsè, mi ò jẹ ní kẹ́ ní gbèsè ní ayé mi rí, mi ò jẹ Ọlọ́run gbèsè, mi ò jẹ yẹn gbèsè, sàká mi mò ń yàn déédéé, mò ń kí gbogbo ọ̀run mi déédéé, mi ò jẹ gbèsè, mi ò jẹ nínú ìwà gbèsè, ṣàánú mi tó lọ́rọ́ ló pamọ́ mi.
Olùdènà, Ahmed lòun ò jẹ Ọlọ́run ní gbèsè, ó lóò kàn jẹ́ òpùrọ́ lásán tó fẹ́ dènà èrè ayọ̀ tòun.
Òun sọ tẹ́ni iṣẹ́ tọ́lọ́run ló sọ, ìdẹ̀ sí tèmi. Ìdí ẹni bá ń dé lọ́nà, máa dé má dé lọ́nà tí rí tíìlì máa fi darí gbókè kú ni. Ẹ gbọ́ nípa mi rí ni. Èmi lolùdènà tí ń dènà ọrẹ lọ́wọ́ àwọn èèyàn tí ó kì í jẹ́ kí oníre ríre gbà lásìkò tó yẹ kí gbà. Mo tún ń dènà àwọn èèyàn débi pé màá tó pa wọ́n sí di àti ṣàánú yìí, wọn ò lè ràánú yẹn gbà. Ìtorí irú irọ́ táwọn èèyàn yìí ń pa ni. Ṣọ́gbọ́n òun tó ń parẹ́ wẹ̀yìn, ẹni tó ṣu ló gbàgbé. Ṣọ́gbọ́n sọ omi gbàwẹ̀ dédé, omi yan sàkà dédé, òun dẹ̀mí ṣe ìtọ́rẹ àánú dédé, òun ṣe gbogbo tọ́nà bá fẹ́. Ìjẹ́ ńlá, ìjẹ́ rẹpẹtẹ lómi pa aliru ẹ. Ṣọ́gbọ́n ẹni tó ṣu ló gbàgbé o, ẹni tó ko kò lè gbàgbé ẹ.
Ẹ ra o.
Afa Ahmed.
Ẹ lẹ́ o. Ẹ bò ara ẹ̀yìn rẹ̀ yìí, kí ló dé tẹ múra báyìí lọ́sàn-án àwẹ̀? Lọ́sàn-án àwẹ̀.
Afa Ahmed, bó ṣe wun ni là ń ṣèmàlẹ́ ẹni. A lè fi tan ẹlẹ́dẹ̀, a lè fi jẹ sáré.
Àwùsùbìlà mi ṣètò ìdájọ́. Àwùsùbìlà.
Àti pàápàá pé Ọlọ́run ò rí tiwa rò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ wà nínú àwẹ̀ ní kẹ́ múra síra yín.
Ẹ wo bó ṣe rí gan ló ṣe sọ yẹn.
Ẹ wo, a rí yín náà.
Ẹ wo yín wọn kàn wọ́n yá mọ́ lọ́n tiwa.
Àfa Ahmed, ṣe fẹ́ sọ pé àwọ̀wọ̀ kò wọ̀ lọ́sàn-án àwẹ̀ ni? Èyí tẹ̀yìn náà wá ṣe lọ́sàn-án àwẹ̀ yìí kọ́.
Ẹ wo ìyá wa, kọ́lọ̀ ń dájú gbogbo wa ni, kọ́lọ̀ ń foríjì wa.
Kọ́lọ̀ ń dáríjì gbogbo wa.
Kò ṣeé fi mọ́ra kú. Á lọ wẹ̀ jánábà.
Ń gbọ́ o.
Kí ni ìyá wa ṣe kíá? Ó tún ojú ọba.
Àfa Ahmed.
No, no, no.
Ayé rẹ̀ wù mí o.
Ọmọ kàtá náà ọmọ yìí o. Ah! Ọmọ sọ̀rọ̀ mi sọ́tọ̀. Ọmọ ọ̀rọ̀ láyé. Ẹ wo, irọ́ ló ń pa o. Èrò ọkọ̀ lásán lásán ni o. Kódà, ó dà wí, mo ṣe àwùsù. Mo ṣe àwùsù, mo ṣe àwùsù o, mo ṣe àwùsù.
Ìnísí níní.
Ìwọ kọ́kọ́ sọ sí yẹn náà. Ṣé ságbà ẹ̀ka?
Ọ̀kan sí ọ̀kan ni.
Torí pàṣẹ Olódùmarè ní apẹ́ ò lè ka. Ìyẹn ní.
Kí ni kejì?
Èkejì, Ahmed ń tọrọ àánú lóòótọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ń tọrọ àánú, ó ń tọrọ àánú, ó ń tọrọ àánú. Bámẹ́ẹ̀dì bá láàánú gbà lọ́dọ̀ Ọlọ́run, bọ́lọ́run bá ṣàánú fámẹ́ẹ̀dì. Ahmed fárẹ́ fárẹ́ ò lè ṣàánú fònìyàn. Àrùn pọ̀nbélé l'Ahmed máa yà.
Ń gbọ́ Ahmed, b'Olódùmarè bá gbọ́ àdúrà ẹ̀ tán, tó dẹni ayọ̀, tó dẹni àpọ́nlé, tó di ẹni tí aráyé ń wárí fún, tó jẹ́ pé oúnjẹ ọ̀sán ó ń bá tàárọ̀ tó pọ̀ rẹpẹtẹ, títalẹ́ tó ń bá tọ̀sán, tó lè fi fúnni, tó ní gbogbo ẹ̀ lánìtó àti àníṣẹ́kù, Ǹjẹ́ ó dájú ò ní ṣàánú fọ́mọ èèyàn bí?
Mo lójú àánú, mo lè ṣàánú, mo lè ṣàánú, mo lè ṣàánú.
Ṣé o gbọ́?
Mo ń parọ́, mo ń parọ́. N tí ò yé wọn máa dẹ́jẹ́ kí yé wọn. Tó dáwọn nǹkan àtọ́lọ́hún fi pamọ́ sọ̀rọ̀ lọ́wọ́ tí ò sí lọ́wọ́ tí.
Ahmed, òun jẹ́ kíjà ìṣòro jà fún àánú.
Nǹkan tí ò yé àwọn ọmọ ẹ̀dá ọ̀nìyàn ni pé ìgbà tí èèyàn bá ní nǹkan lọ́wọ́ rẹpẹtẹ, Ọlọ́run ò kì í bẹ̀yàn wò nígbà yẹn. Ìgbà lùbákú kíníkín ṣímíṣín lọ́wọ́ ònìyàn lọ́lọ́run máa bẹ̀ẹ́ wò, nítorí pé ìgbà yẹn ó mọ̀ pé ìgbà nira ni ò ní lè fi sílẹ̀, á wá bẹ̀ẹ́ wò. Ntọ́lọ́run ṣe fámẹ́ẹ̀dì yẹn, ṣùgbọ́n kò ṣàṣeyege lórí ẹ̀, Ọlọ́run ò lè ṣàánú ẹ̀.
Ẹ̀dá tó bá rí kírun, ó yẹ kó ṣàánú nínú kírun tó bá rí, torí ọ̀dọ̀ aláàánú olójú rere ẹ̀dá lèmi àánú ń gbé. Ibẹ̀ lèmi ìrántí á wà pàápàá pẹ̀lú. Bẹ́ẹ̀ lóhun Olódùmarè ké. Àmọ́ gbogbo èyí ń kọ́. Ẹ ká tiẹ̀ gbà bẹ́ẹ̀ náà, ká gbà bẹ́ẹ̀ náà, ẹ kí lẹ́yọ kan tó kù.
Ogún tó ní kù, ó ti tàpá sọ̀rọ̀ ẹ.
Ahmed tàpá sọ́run tiẹ̀.
Ànábì Muhammadu sọ nínú àdìsẹ́ ìsírídọ̀lá fìrídọ̀lùwàlídéè. Ṣọ́gbọ́n ẹnikẹ́ni tó bá tàpá sọ̀rọ̀ ẹ kò lè rí yọ̀nà Olódùmarè láyé. Ṣọ́gbọ́n àdìsẹ́ ẹ tó sún gẹ̀rẹ̀ síwájú ìsí ṣáàṣì ńláhà fi ṣáàṣì wàlídéè. Ṣọ́gbọ́n ẹnikẹ́ni tó bá tàpá sọ̀rọ̀ ẹ, òun wá sínú ọmọ, òun wá sọ̀nà ọmọ, òun wá sójẹ́ líru ẹ, òun wá sẹ́ gbogbo nǹkan fún pápátá, kò lè rí jẹ, kò lè rí mu, kò lè rí wọ̀, kò lè rí ná. Òun wá dé bá fa ìdí ẹnu bá dà wá síbi ẹgbẹ́ gbogbo ẹni tí o bá ti ṣàdéhùn mẹ́ta tó bá ti pàdé wù rẹ kò lè wọ̀ kò bì í àdúrà òde nígbà.
Ẹ Ahmed, níbi tá a gbé dé yìí, kọ́kọ́rọ́ ńlá tó bí yín ajá jẹ ni o. Torí gbogbo ẹ̀dákẹ́dà tó bá tàpá sọ́run tiẹ̀, gbogbo àwa òjíṣẹ́ Olódùmarè ò lè bá wọn rìn, a ò lè bá wọn ṣe. Ṣé lóòótọ́ ni wọ́n ti tàpá sọ́run tiẹ̀?
Mi ò ṣe má mi rí, bá mi gan mi ò ṣẹ̀wọ̀n rí, mi ò ṣe àwọn òbí mi kankan rí, mi ò yẹn sábàlẹ̀ rí.
Kí ló wọ́n ṣe yẹ́ rí?
Ẹ ó lóun ò ṣèyá tó dùn lọ́mọ rí.
Ẹ bó bá ṣe yẹ́ rí, bí ò bá ṣe yẹ́ rí, ẹ jẹ́ ká jọ débẹ̀.
Ọlọ́run má jẹ́ ìṣòro bí ọ̀rọ̀ òbí kan pa ojú bẹ́ẹ̀ lọ. Ọmọ tó ní tóbi yóò jẹ́ nǹkan yóò jẹ́ ìgbà bó pẹ́ bóyá.
Òun náà fẹ́ẹ́ dé.
Ọmọ tó ní tóbi yóò jẹ́ nǹkan yóò jẹ́ ìgbà bó pẹ́ bóyá. Tí bínibíni ò bá bíní sáyé ò tọ́ni tọ́ni kan ò lè rẹ́ni tọ́. Débi tá gbádùn ẹni yóò gbádùn wa.
Kí ni ẹ? Kí ni ẹ? Jọ kó ra ẹ̀dà sí bí. Ṣo fẹ́ dúró lé mi lórí báyìí nísìn?
Màámi, ẹ wò ó, mò ń gbọ́ kí lẹ pè mí fún.
Ó dà, jókòó.
Mi ò jókòó.
Ah! Mo ní kó jókòó.
Mi ò jókòó.
Kò burú, ìwọ ló mọ̀ tó bá jókòó. Kí ló ṣe wà tàkímọ̀ rẹ̀?
Akeem, ta ni ẹ bẹ? Ajá àbẹ̀yàn abẹ́rán.
Ahmed, ajá àbẹ̀ràn. Jọ̀ọ́ torí Ọlọ́run, irú dáálọ́gì wo ló sọ jáde lẹ́nu yẹn náà? Mo ní kí ló ṣe wà Akeem, ó wá ń wò báyìí, ó ń wò báyìí, ó ń wò báyìí bí ẹni pò rí ìjókòó.
Ẹ má mi, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ sọ fún yín, Akeem ò ń ṣọ̀rẹ́ mi, ẹni burúkú la Akeem yìí, ẹni bí ni. Ṣé bí èmi ni mo fi ọ̀rọ̀ bó ṣe ń tagi Akeem, Akeem wa ń lọ lẹ́yìn mi, ó lọ ń tagi fáwọn oníbàárà wa. Àyàn burúkú ni ẹ, afẹ́jẹmọ́fẹ́ ayé o.
Ṣó tán? Ṣó tán? Ìjẹ́ nígbà tí wọ́n wá rí wípé ó lọ ń tagi fún àwọn oníbàárà ẹ̀ lẹ́yìn, tó dẹ̀ mọ̀ wípé ọ̀rẹ́ tímọ́tímọ́ nìyí, ìjẹ́ wọ́n ti pè é kó sọ fún wípé kí ló dé tó ṣe báyẹn? Ìjọ pé.
Ohun tó ń gbọ́dọ̀ lẹ́yìn kò mọ̀ pé ò dáa.
Níwájú mi náà ló ti kú.
Báyọ̀ ẹ fi mí lẹ̀.
Ahmed! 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 Ẹ gbà mí.
Ìyá wa, ẹ dákun, ẹ sábà ń bẹ̀. Torí mo sì gbìyànjú kí wọ́n ra gí tiẹ̀ náà. Nígbà tó tiẹ̀ wá di bá mo tiẹ̀ wá ní gbogbo owó tá a pa kí n pín méjì kó náà kó dakọ̀ kò dúró gbálàyé ọ̀rọ̀ mi ni.
O tún sọ bẹ́ẹ̀ fún un.
Wọ́n sọ fún un.
Ìwọ ò tiẹ̀ lẹ́bi. Bó bá jẹ́ pé ò jẹ̀bi ni, màá ti sọ fún ẹ.
Ṣé wọ́n ṣe àbí òṣè?
Ahmed. Ahmed. Ah. Ibi tó gbédè lágbára sórí gbogbo ẹ̀dá Ádámọ̀ Èyí tá a bí látara òbí tá a bí jáde wá, èyíkéyìí nínú wọn láyé tó bá jàjà, tó bá tàpá sóbí ẹ̀, tí ò gbọ́ràn sí orírun ẹ̀ mọ́ láyé, ó ṣòro, ó le púpọ̀ kí èmi àánú tó lè bá gbé. Gbogbo làálàá tí mò ń ṣe lórí ìwà Ahmed á ṣòro láti lè parí ẹ̀ fún mi, nítorí pé mi àánú ò lè bẹ́ gbé, nítorí pé àlùbáríkà ò ní dúró. Gbogbo ẹni tí ò bá gbọ́ tòbí ẹ̀ látàárọ̀ dálẹ́, gbogbo ọmọ tó bá ń tàpá sóbí wọn lẹ́nu, gbogbo ọmọ tó bí bá wí tí bá ń warùn kì, gbogbo ẹni tá a darí síbi rere ṣùgbọ́n tí wọ́n ń gúngi ọrùn sí òbí tó bí wọn, inú Olódùmarè kì í yọ sí wọn. Nígbà tí inú Olódùmarè ò bá sì ti yọ sí wọn, kò sí nǹkan táwa òjíṣẹ́ Olódùmarè lè padà wá ṣe fún wọn. Gbogbo iṣẹ́ tá a rán wa sí wọn, a ò ní lè jẹ́ ẹ̀. Àyàfi kó nítọ̀hún padà kó lọ ṣàwárí ara ẹ̀ dáadáa. Àyàfi kó nítọ̀hún padà kó lọ tú ẹlẹ́dàá ìyá tàbí bàbá ẹ̀ tó ṣẹ̀ lójú. Tó bá lè rí ẹlẹ́dàá yìí tù, tí wọ́n bá wá yọ̀ǹda fún un, tó bá lè rí ẹlẹ́dàá ẹ̀ bá sọ̀rọ̀, tí wọ́n bá gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà ẹ̀, nígbà náà lèmi àánú, àlùbáríkà, ìrántí àti ògo àti gbogbo ẹ̀dá tó kù tí Olódùmarè rán níṣẹ́, nígbà náà láwọnú ayé onítọ̀hún wà. Gbogbo ohun tó onítọ̀hún bá ṣe, àlàáfíà ó máa bá, ògo ó máa bá, bó bá nawọ́ yóò máa rí mu, bó bá nanu yóò máa pè. Ahmed, níbi tó gbé dé dúró sí i, wọ́n padà lẹ́yìn ẹ̀, àánú ó padà, ìrètí ó padà, àlùbáríkà ó padà, ògo àtọrọ̀ ayé gbogbo ó padà lẹ́yìn rẹ̀, torí pé o ti tàpá sóbí rẹ̀, ọ̀run rẹ̀ tó ṣe ọ́ wálé ayé. Padà lọ́ọ̀rẹ́ tú ẹlẹ́dàá ìyá rẹ̀ lójú. Bó bá rí ọ̀nà àbáyọ, bí n bá tó padà gbọ́ ohùn ẹ tó ta Olódùmarè létí, tó kàn wá òjíṣẹ́ rẹ̀, nígbà náà wọ́n lágbára àti lé òdì rẹ̀ kúrò, ó sì lè wọlé àdúrà rẹ̀. Ṣùgbọ́n níbi tí mo gbé wà yìí, n ò lágbára láti bá òun nínú ìjà mọ́. Èmi kọjá lọ sí ìgbà. Wàlíyé Ọlọ́run ọ̀gá ògo jùlọ, ò rí ibi tọ́rọ̀ Ahmed ti wọ́ wá, ò rí pé nǹkan kì í síbẹ̀. Orísun Ahmed ní ibẹ̀ ló tàpá sí, èyí tó jẹ́ kókó àti gbòǹgbò kan nínú ìgbésí ayé gbogbo ọmọ Ádámọ̀ pátápátá níwájú Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Ó rí ibi tọ́rọ̀ Ahmed gbé dúró sí. Tó o bá ń fẹ́ kí ọ̀nà Ahmed ó là, tó o bá ń fẹ́ kí èmi àánú padà wá, tó o bá fẹ́ kó ohun rere máa bá gbélé ayé pátá porogodo, ẹnì kó padà sórírun ẹ̀ ní o, kó lọ rè wá ìyọ́nú ìyá tó bí lọ́mọ. Tó bá rí ìyọ́nú ìyá tó bí lọ́mọ gbà, tí ìyá rẹ̀ ṣàdúrà fún tinútinú, tẹ́lẹ̀dàá rẹ̀ sì rọ̀mọ́, nígbà náà ọ̀nà Ahmed á ṣí, ọ̀nà Ahmed á là. Tí ìyá rẹ̀ bá ti yọ̀ǹda fún un tán, tó bá ti ṣàdúrà fún, gbogbo gbèsè tó kù tó wá jẹ Olódùmarè, kó lọ rí padà kó san wọ́n. Tó bá san gbogbo gbèsè tó jẹ Olódùmarè tán, kó wá bẹ̀rẹ̀ sí ní ṣàánú lọ́tún, kó máa ṣàánú lósì, kó máa fún irúgbìn àánú, kó máa gbin irúgbìn àánú. Gbogbo irúgbìn pátápátá tó bá gbìn, nígbà náà yóò fàyọ̀ ká gbogbo erùpẹ̀ kalẹ̀, yóò dènà ńlá. Gbogbo irúgbìn kan yóò máa yọ nílọ́po ìlọ́po ni. Wọ́n á so gogún, wọ́n á so ọgbọ́ngbọ́n, wọ́n ó sì so ọgọ́rọ̀ ọ̀rún. Bó bá ta omi lásán, àlùbáríkà ńlá ó wọbẹ̀. Ayé á máa wá wò lára ọ̀tọ̀, wọ́n máa fojú kàyéfì wò, wọ́n á wò lára ènìyàn, nítorí pé orísun rẹ̀ tó tàpá sí ó ti padà, ó ti túbà. Pàtàkì lórísun níwájú òbí ẹ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar kabira.
Ẹ ṣe kan ẹ wò àfà, mo ti mọ ìdí ogun ayé mi, mo ti mọ nǹkan tí mo ṣe gangan, mo ti mọ bí ogun ayé mi ti wá.
Allahu Akbar.
Ìyá mi ni, ìyá mi ni, mo ti ṣe ìyá mi.
Allahu Akbar.
Mo ti ṣe ìyá tí mo tara wọn jáde.
Òótọ́ ni lóòótọ́ ń bi tí àfáà wí yìí, ẹnìkan ò lè ṣẹ̀ sí ìyá ẹ̀ láyé kó láforíjì, nítorí pé Ọlọ́run fi Alukurani gáìdì wọ́n sọ fún Alukurani yìí pé auzubillahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indakal kibara ahaduhuma aw kilahuma wala taqul lahuma uffin Èèyàn kan máa kan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ wọ́n sóbì ẹ̀. Nítorí ìdílé yìí, àyàfi ká bá Afábílẹ̀ Ahmed lọ sọ́dọ̀ màmá ẹ̀, kọ́lọ́hún lè bá a foríjì. Bí màmá rẹ̀ bá ti yọ́nú sí, bùkátà rẹ̀ ti bí ya. Àfáà wa, iṣẹ́ Ọlọ́run tí ì tán. Ẹ dákun, à á gbìyànjú ká tẹ̀lé Afábílẹ̀ Ahmed dọ́dọ̀ màmá ẹ̀. Ọlọ́run kó mọ́sà ṣe dáadáa fún wa. Ọlọ́run sọ àdúrà wa, ó fẹ́ yóò tètè gbà, ó sì ti gbà pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run jẹ́ abáyọ̀ ọ̀nà yàrá pàdé. Ẹ̀yẹ dúró, ẹ máa bá wa mọ́sá àlá ẹ̀ àgbáyé ẹ̀.
Bí ni ò bá bí ní sáyé o, tọ́ni-tọ́ni kan ò lè rẹ́ni tọ́. Débi tá gbádùn ẹni yóò gbádùn wa, fẹ́nifẹ́ni kan ò lè rẹ́ni fẹ́. Okùn kì í gùn láláì nípìnlẹ̀. Nínú oyún níyà tí ń sọ́fà bọ̀ oṣù 9 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run lọ́ fi bí wa lọ́jọ́ ìkúnlẹ̀ wọn. Àyà bẹ́ẹ̀ lẹ̀ ó bẹ́ẹ̀ ṣeré, wọ́n fún wa lọ́yàn, wọ́n rè wá dàgbà. Eré kí lọ́mọ jẹ́ tí bàbá bá wọ́n kọ́ mọ̀ lẹ́kọ̀ọ́ ọmọ jẹ́ èèyàn. Ó ní tìyá pẹ̀lú bàbá o, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ ká
Mami, ẹ wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ mo ti ṣẹ̀ yín. Ẹ wò, ẹ dáríjì mi torí Ọlọ́run. Ẹ wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti ṣẹ̀ yín, ẹ dáríjì mi.
Ahmed, Ahmed, ó ṣẹ̀ mí. Ṣé mi sọ fún ẹ pé ó ṣẹ̀ mí ni? Bí wọ́n bá wá rò lọ́kàn ara ẹ wípé ó ṣẹ̀ mí, ṣé yẹn ló wá tó kó lọ gbé àwọn àgbàlagbà, àwọn ẹni ẹlẹ́ni, kó lọ gbé wọn dìde? Ẹ wo bàbá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò ṣẹ̀ mí o, kò ṣẹ̀ mí kankan o, kò ṣe nǹkan kan fún mi o.
Ẹ ìyá wa, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀yìn kéré lóòótọ́, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Ó ṣẹ̀yìn.
Ìyá wa, onígbàgbé làwa ènìyàn.
Ẹ màmá mi, ṣe rántí ìjọ kan báyìí tèmi àti Akeem jà, tẹ̀ fi bá wa parí ẹ̀ sí, tẹ̀ fi dá mi lẹ́bi tí mo fi bínú kò wájú yín? Bàbá mi, ọjọ́ yẹn náà ni mo ṣe yẹn. Ẹ jọ̀ọ́, má jẹ́ káyé mi bàjẹ́ jù báyìí lọ. Má mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ahmed, Ahmed, ẹ wo, kò ń ṣe pósẹ̀ mi. Lóòótọ́ ni òun àtàkìmọ̀ ọ̀rẹ́ ẹ̀ ní gbólóhùn àsọ. Fúnra wọn náà dẹ̀ wá bá mi wípé kí n jọ kí n bá wọn dá sí i. Mo dẹ̀ bá wọn dá sí i, mo dá tẹlẹ́bí fẹ́bi, mo dá taláre fáre. Ọmọ mi tó jẹ̀bi tí mo dá, ó dẹ̀ kú òun wájú mi. Ẹ jọ, ṣẹ̀ṣẹ̀ wà nù yẹn ni.
Ẹ ìyá wa, èyí tí ẹ kà kún yẹn, nǹkan ni lọ́dọ̀ Ọlọ́run tóbi jù. Ìfẹ́ tí òbí ní sí ọmọ kì í jẹ́ wọ́n lè mọ̀ pọ́ mọ́sẹ̀. Wọ́n á máa fọ ọmọ lẹ̀, wọ́n á máa fọ ọmọ lẹ̀, wọ́n dẹ̀ fi ọmọ yẹn lẹ̀ dọ́jú ẹ̀san ni. Gbogbo òbí tó bá dàbí pé ọmọ rẹ̀ ṣẹ̀ tí ò bá bá wí, tí ń wo pé àwọn ọmọ mi, ọmọ mi ni, wọ́n filẹ̀ dọ́jú ẹ̀san ni o. Nítorí délé yìí, Al-Qur'ani sọ wípé wala taqul lahuma uffin, èyíkéyìí nínú ọmọ ẹ gbọ́dọ̀ ṣe nǹkan wọ̀nyí, àbọ̀rọ̀ wọ̀nyí, àbí ṣe sí kan sáwọn òbí yín. Àdìsí aníbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, ó náà tó wá sọ báyìí pé alijannatu walidan tata akidamil ummahat. Ó ní àjẹ́nà gbogbo àwọn ọmọ, ó ní dìdísẹ́ ìyá wọn ni wọ́n wà. Nítorí ìdílé bàbá ti rí yọnu orí tàrí kẹyìn, ayé ò da, ọ̀run ló sì da. Lókun gbà tẹ́ ẹ ti bá sọ̀rọ̀ tí ò ti gbọ́ yẹ, ó ti tàpá sọ́run ẹ nínú wàá forí jìn yẹ àti pé kẹ́ yọ́nú sí i nígbà náà, òun ní fi ń túmọ̀ yìí pé ọmọ yìí ráàánú lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ nínú àìforíjìn ṣe ti rí nísìnyí pé ẹ̀san yẹn ló padà wá ké yìí. Nítorí ìdí eléyìí, ó dá eléyìí tó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ènìyàn láti lè máa forí jọmọ. Òbí tí ò bá ná ọmọ ẹ̀, ó filẹ̀ dọ́jọ́ ẹ̀san ni o, ó filẹ̀ dọ́jọ́ ẹ̀san ni o. Ìyá wa, ẹ wá bá wa ṣàdúà fún, ẹ bá wa ṣàdúà fún. Àdúrà tẹ ẹ bá ṣe fún kọ́lọ́mọ́sàdì ó gbà, kọ́lọ́n wọlé ọ̀yàn tó mú wájú, kọ́lọ́mọ́sàdì ó gbà.
Tó ẹ ṣé o. Wo Ahmed, ayé àánú túmọ̀ o.
Àmín.
Ò ní ṣìrìn, ò ní sì jẹ́ o.
Àmín.
Wàá jẹ́ èèyàn láyé o. Wàá jẹ́ èèyàn tó jẹ́ wípé wọ́n máa wù ẹ́ báyìí, wọ́n á máa rí ẹ báyìí, inú wọn máa máa dùn ní o.
Àmín.
Ò ní dààmú, wọn ò ní dààmú ẹ.
Àmín. Àmín.
Ò ní kó báyàn, wọn ò ní kó bẹ́ẹ̀. Wo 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 wo, dìde. Ogun olùdènà nínú ayé ẹ, gbogbo ẹni tá a bí nínú obìnrin tó lóun fẹ́ ṣe olùdènà, Ọlọ́run bá mi palẹ̀ wọn mú, á lọ dà wọn sódò ni.
Àmín.
Ah, wọ́n tó bá ṣe kó jẹ́ èèyàn fúnra ẹ, kó lè ṣe fẹ́mi náà jẹ ni. Òun ni àdúrà tí mò ń gbà. Ọmú mi méjèèjì tó mú wàá ṣoríire o.
Nítorí ìdí eléyìí, gbogbo wa pátá, ẹ jẹ́ kí a papọ̀ káfíń kan lé tí ìyá wa ṣe tọ́lá dùn àwọn lọ lásán. Kọ́lọ́n kó wọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run sallallahu alayhi wa sallam, kọ́lọ́n wọlá Al-Qur'ani, kó wọlá yàtà fẹ́ wí. Ọlọ́run dákun mọ́sà bá wa gbàdúrà rẹ̀, kọ́lọ́n kó bá wa gbàdúrà rẹ̀. Gbogbo ogun ilé ayé, kọ́lọ́n wọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run kó jí ó parẹ́, kọ́lọ́n wá gbà kó gbà kéta àti ṣe. A'udhu billahi minash shaitani rajim.
Bisimilahi Rahman rahim. Allahumma adini fima adaita wa tawafani fima tawafaita wa tawallani fima tawallaita wa barikni fima barakta.
Àmín.
Wa kini sarra ma qaddaita innaka takdi wala yukdi alayka tabarakta rabbana wa ta'alaita ya sayyidal wal ikram.
Àmín.
Allahumma stajib du'ana.
Ǹlẹ́ o, ǹlẹ́ ìwọ alágbára, ǹlẹ́ mo kí ọ, ìwọ tó ń sá lábẹ́ sánmọ̀ káàkiri, ìwọ tá a yàn láti gba àwọn èèyàn nínú ìdè, ìwọ tó jókòó láti tú àwọn ènìyàn kúrò nínú ìgbèkùn, ṣùgbọ́n tàdúrà àwọn ò gbà, ó ha mọ̀ bóyá ìwọ ni olùdènà wọn bí, àbí bóyá wo lò jẹ́ kádùrà wọn ó gbà, nítorí pé èpò kínkín a máa bójú omi jẹ́. Aṣọ funfun tó ń wò yìí, bó ti gbà yìí láàrin gbogbo aṣọ tó, ọjọ́ tí àbàwọ́n epo kékeré bá kanjọ́ náà ló ní àbùkù. Kí ni olùdènà tiẹ̀? Ǹlẹ́ alàgbà o, aya tiẹ̀ nìṣòro rẹ̀ ń dán. Àwọn tó yẹ kó o ṣe fún ìyàwó lọ́dẹ̀, ìwọ kò ṣe é, ìyàwó ń faradà fún ọ. Ọjọ́ ọba lógún, ó ju 18 sóde, méjì péré ló jù sẹ́dẹ̀ ìyàwó. Bí ìyàwó bá tiẹ̀ gbà tẹ̀rín tọ̀yàyà tí ò mọ́nú rẹ̀, ẹlẹ́dàá ò sùn, níbo nìkọsẹ̀ tiẹ̀ ti ń wá? Àánú ò lè bá ọ gbé. Bóyá sàárà tiẹ̀ ló yọ síwọ́ kí wọ́n máa ṣe lọ́tún àti lósì, ṣùgbọ́n tó o fetí palàbà rẹ̀, kí lolùdènà tiẹ̀? Ọ̀rẹ́ nìṣòro tiẹ̀ náà. Ọ̀pọ̀ ọ̀rẹ́ la bá rìnrìn àjò lójú ọ̀nà táwọn mọ̀ pé ègún ń bẹ lára ọ̀rẹ́ tàbí pé nǹkan mi ń bẹ lára ọ̀rẹ́ tí sì ń kó bá ní níbi gbogbo. Ọmọ nìdààmú tiẹ̀, ẹ̀gbọ́n nìdààmú tiẹ̀, àbúrò nìdààmú tiẹ̀, àbí bàbá tó bí ọlọ́mọ. Yẹra rẹ wò, yẹ̀ wò fẹ́nẹ́fẹ́nẹ́, yẹra rẹ wò, sùn kàákà kó ronú. Ìwọ tó ń wò mí, kí lolùdènà rẹ? Ó gbàdúrà títí àdúrà rẹ ò gbà, ó kírun kírun síbi àdúrà ò gbà, kí lolùdènà rẹ? Aya rẹ níbí, ọmọ rẹ níbí, ọkọ rẹ níbí, ẹ̀gbọ́n àbí àbúrò, kí lolùdènà tiẹ̀ gangan gangan gangan?